Mu'izzun mudillun.
Ẹni ọba wọ Ọlọ́run àní ọmọ ga, ẹni ọba wọ Ọlọ́run àní ọmọ níyì, ẹni ọba wọ Ọlọ́run àní ọmọ níyì. Mudillun, ẹni ọba wọ Ọlọ́run akàn alábùkù, alábùkù ni tọ́mọ jẹ́ tiẹ̀, gbogbo òpó yòówù tó lè ní ayé ni ẹ fẹ́ kó ń bẹ̀ ná.
Mu'izzun mudillun man yasha'u biqahrihi.
Ẹ yóò máa lo ayé yín, ẹ máa lo ipò, ẹ máa lo àyè tẹ ẹ bá wa, àwọn kan sì máa bọ́ bẹ̀ bẹ́ẹ̀ náà bá kú, ẹlòmíà kú kó tó fẹ́ lòmíì bẹ́ẹ̀, ẹlòmíì ó sì lo tiẹ̀ tán ni abọ́sẹ̀gbẹ́ kan, ẹni ó tún kan abọ́ bẹ́ẹ̀. Gómìnà kan là kọ́ ń lò kó tó kan Malam Abdulrahman Abdulrazaki, His Excellency, kó tó kan ẹnìkan la kọ́ lò, kó tó kan ìta tún lò ní ẹnìkan la kọ́ lò, kó tó kan ìta tún lò tá tún lò ní ẹnìkan la tún lò. Ọlọ́wọ́n ọba wa ń bẹ́ ń bẹ́, ọba kan máa bẹ, bọ́ba kú ọba mi á jẹ, balógun kan máa wà ń bẹ, bọ́ba kú balógun mi á jẹ, aláǹgbá mi ọmọ wà ń bẹ, bọ́ba kú aláǹgbá mi á jẹ, ìmáàmù ọmọ wà ń bẹ, bọ́ba kú ìmáàmù mi á bọ́ bẹ. Àmẹ́mi Ọlọ́run èmi nìkan ni, kò sí nǹkan kan tó ṣáájú mi, nǹkan kan ò sì ní gbẹ̀yìn mi, èmi ni wọ́n gbẹ̀yìn gbogbo nǹkan, èmi là kọ́kọ́ gbogbo nǹkan, àkọ́kọ́ tiwa yóò tún di àná, yóò di fọ́mà. Èmi Ọlọ́run ń lò lọ ni, wọ́n ní former governor wa nìyẹn, former senate president wa nìyẹn, former minister wa nìyẹn, former chairman local government kan nìyẹn, àwọn kan ní wọ́n bẹ̀ ń bẹ̀ lísìn, àwọn kan ń tànà. Àmẹ́mi Ọlọ́run èmi nìkan ni, n ò lórogún, n ò lọ́ba kan, n ò ní ràn mí lọ́wọ́, n ò ní wọ́n náà ṣe díẹ̀, n ò ní wọ́n náà pàṣẹ díẹ̀, n ò ní wọ́n náà lo ikò díẹ̀, èmi nìkan ni. Mu'izzun.
Mu'izzun mudillun Man yasha'u biqahrihi.
Ayé ìwọ Ọlọ́run bẹ́ẹ̀. Bàbá wa lè pẹ̀ka, Ọlọ́run ń yọ̀rọ̀ yín dàrú láéláé. Bàbá wa Sàyáàtì, Ọlọ́run ń yọ̀rọ̀ yín dàrú.
Àmín.
Gbogbo ẹ̀yin jàmáà wa lókè àlọ́ fòsì, Ọlọ́run bá wa pẹ̀lú yín.
Àmín.
Gbogbo jàmáà, gbogbo bí tẹ́ ẹ ti ń gbé tó Ashabul Janna ní Diamond 88.7, your shining supreme station, ìkànnì tí ò lẹ́lẹ́gbẹ́. Ẹ̀dá gbogbo yín la kí ọ̀dọ́wọ́ yín. Kálukó múra sí tí ó bá ṣe, ẹ jẹ́ ṣe dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa fún wa lẹ́bùn, alájà wa Èrèọlá, Ọlọ́run bá pẹ̀lú yín.
Àmín.
Ambassador Tajudeen Ọlẹ́sìn, Ọlọ́run bá pẹ̀lú yín.
Àmín.
Professor Ali Ahmad, Ọlọ́run bá dúró tì yín.
Àmín.
Professor Abubakar Kẹ́ẹ̀bẹ lókè lèrú, Ọlọ́run bá pẹ̀lú yín. Àmọ́ nànú tọ́ ẹnjìnìà Kálẹ́kàwú, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
Bàbá Sani Adélọ́dún, Ọlọ́run ọmọ tì yín lẹ́yìn.
Àmín.
Àti gbogbo ẹni tí wọ́n fa Abdulrasheed Trader Dealer, Ọlọ́run ò ní dọ̀rọ̀ rẹ rú o.
Àmín.
Wọ́n Qur'an al-Azim. Ìyá wa lókè lèrú, Ọlọ́run bá pẹ̀lú yín dáadáa.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni ìyá lẹ́kan nù ní lè kutu, Ọlọ́run bá dúró ń bẹ̀lẹ́gbẹ̀ rédíò rẹ̀ nísìn.
Àmín.
Gbogbo yín bẹ́ẹ̀, Ọlọ́run yóò ránṣẹ́ eré rẹ̀ sáwọn ọmọ tí yín náà.
Àmín.
Alájà wa Halima Adélọ́dún, Ọlọ́run bá pẹ̀lú yín o.
Àmín.
Ẹ máa dára rí ni.
Àmín.
Ẹ ní dáràn.
Àmín.
Ọlá Qur'an al-Azim.
Àmín.
Ọkùnrin ní obìnrin ní onílé ní àlejò lóko lábúlé láhéré nínú ìlú. Ẹrú Ọlọ́run kan òun ní bẹ lórí láyìn ń gbọ́ wa láti Ukraine, Abdulrasheed Abdulrahim. La ilaha illallah. Ọlọ́run mọ́sà bá ń dun ọkùnrin náà nínú. Ọlá Qur'an al-Azim.
Àmín.
Tó ọ̀rọ̀ wa lónìí, ọ̀rọ̀ kan ni mo fẹ́ ká ẹ gbọ́ kẹ́ ẹ yẹ̀ wò. Ẹ dákun ẹ̀yin àáfàá tẹ́ ẹ máa wo sẹ́ fáwọn èèyàn, ẹ wo sẹ́ẹ̀rì, iṣẹ́ rí ni ẹ wò. Obìnrin tó wá bá yín tó lòun ò bímọ, ọmọ lòun ń wá, ọkọ rẹ̀ súnmọ́ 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 kò dọ́mọ, àmọ́ lòun wá ṣàánú ọlọ́dọ̀ àfa. Àáfàá wo wá ni àní sọ, ẹ kàn gbọ́ ni. Àmọ́ kí n tó máa bá lọ, àfa ìwà sílámù ẹlọ́kùnrin sálámù sí mi náà.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Àfa ìwà sílámù, ẹsẹ̀ gbéyàwó ni.
Yìí múra tí ń gbé fọmọ ni.
Torí bẹ́ẹ̀ ti dírẹ́sì báyìí bí ìgbà tí wọ́n ń pè bàbá ọkọ ìyàwó náà nù, bàbá ìyàwó náà nù. Ó ṣe déédéé.
Bàbá ọkọ ìyàwó lójókòó.
Bàbá ọkọ ìyàwó lójókòó yìí. Ó dùn mí pé àwọn tí ń bá ń wo Facebook ni wọ́n máa wò yín lé pé bàbá wọ́n múra wá gidi ni.
Ẹ jẹ́ lógún náà kan fún ẹ̀yin náà ẹ̀ bàjẹ́ náà.
Sókè àfẹ́ wa Islam.
Àwọn ọ̀làwọn náà sọ slang ẹ bàjẹ́ náà.
Ẹ bàjẹ́ ẹ̀dẹ̀ ní bàjẹ́.
Èmi dẹ̀ ní bàjẹ́. Allahu Akbar. Ọlọ́làjì àgbà tí wọ́n tún tọ́sàgbà pẹ̀lú yín lẹ́nu ọ̀rọ̀ wọn mọ̀ dùn ni.
Àmín.
Ilé bàbá wa alájà àgbà ò ní dàrú.
Àmín.
Ilé bàbá alágége ò ní dàrú.
Àmín.
Ilé àfa àgbà ò ní dàrú.
Àmín.
Ilé bàbá alágbàjì ò ní dàrú.
Àmín.
Ilé wáàsí àgbáyé ò ní fọ́, kò ní tú, kò sì ní bàjẹ́.
Àmín.
Ayé àwọn ọmọ wọn máa dáa ju tàfà wa lọ ni.
Àmín.
Ọlá Kùránì al-Azim àti gbogbo ilé àwọn ẹni Ọlọ́run tá a yọ̀ kánlẹ̀ bọ́lá wọn ti ṣe nù ni. Afẹ́ àwọn Islam.
Bí ẹ ti ṣàdúrà nù, àmín. Gbólóhùn kan tá a sọ tá a fi wọlé nísìn. Bàbá oníwàásí àgbáyé tẹ dáa kọ. Wọ́n wàá sun ẹlòmíì mọ́ra wọn bíi pọ́kàn náà ni wọ́n.
Bí wọ́n ti ṣe nù.
Bẹ́ẹ̀ ni bàbá sọ́mọ ni.
Bẹ́ẹ̀ ni.
Kọ́dé yìí tó ṣe é sọ tí kò tì wá lójú láti sọ gbangba. Àwa la nira wa.
Bẹ́ẹ̀ ni.
Àfa wa Sheikh Imam Abdulrazak Aduagba.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa ṣe àgbà wa ni èmi àti àfa Aduagba, àfa àgbà nífa, ìmáàmù nífa, ó wá fi kútùbà lẹ̀, àlẹ́jà àgbàjọ ọ̀rẹ́ mi pẹ̀lú rẹ̀ ń sẹ́.
Èyí tó súnmọ́ wa tá a lè fi ṣe example.
Wọ́n jọ ẹ̀wọ̀n kan.
Wọ́n jọ ọ̀rẹ́ èmi àtàdúrà gbà ń sẹ́. Ẹ máa wọ bàbá sọ́mọ àdúrà gbà wá ń ká kó lẹ́gbẹ̀ẹ́
àfa wa Sheikh Abdulrazak mọ̀ pé wọ́n jọ rán wa ń sẹ́ni.
Kaduna yóò jọ rán wa ni.
Kaduna yìí wọ́n jọ rán wa wá ni.
Ẹ̀gbọ́n kan.
Ẹ̀rẹ́ kan.
Èyí tí wọ́n bá wà lọ́pàá wà náà ni mo mú lè wá, mo á mú wá.
Tọ́ àwọn oníwẹ̀ ọ̀.
Òun wà sí àgbáyé òní sọ bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ bá ti wá gbà kẹ́ni wọn kálukú wa mọ̀ wọn ara rẹ̀ pẹ̀lú irú ẹni o.
Kó mọ̀ wọn ara ẹni. Kó mọ̀ wọn ara ẹni. Kó mọ̀ bẹ́ẹ̀ bá wà lọ ayé bó ń wà sí àgbáyé ti lónìí yóò síra. Ẹ̀sọ́ ẹni tó ló ń wà sí àgbáyé sẹ̀wọ̀n láyé.
Àfẹn tí ọba jìtá.
Àfẹn tí ọba yóò jìtá ni. Bọ́pàdé rẹ̀ ń wá sí kọ́dọ̀ olè wá fi wá sí àní ìwọ náà ṣe máa ṣe àjòkó yóò sì jókòó gbọ́.
Wọ́n bá ní ẹ̀rẹ́ kan fẹ́ gbọ́ òun ni èyí tá à ń gbọ́ látẹ̀ kan kọ́.
Bàbá wa Yàyà Murtala lókè Agodi ọlọ́mọṣà kẹ́ wọn.
Àmín.
Wáàsí kan bẹ nítògùn bọ́ ni wọ́n ti fẹ́ ṣe ń jọ náà. Àwọn alájà bá wa rán òun wàásí àgbáyé ń sẹ́. Òun wàásí àgbáyé wa ni kí n lọ. Wọ́n bá ti pe àwọn kí n dìde kí n ṣàdúrà. Mo bá débẹ̀ mí ti ń débẹ̀ bàbá lókè Agodi ọlọ́mọṣà kẹ́ wọn. Wọ́n wá sẹ́wọ́ sí mi. Ọmọ ajá Ibrahim. Màá kúnlẹ̀ màá kí wọn láàrin èrò. Àfáà rẹ̀ dà. Mo láwọn alájà àgbà rán wọn àti ń bọ̀ bẹ́ẹ̀ wọ́n rán wọn sẹ́. Mo ní wọ́n wá níbẹ̀ bá ti ṣe wáàsí tán tó bá ti kan àwọn kí n ṣàdúrà. Wọn bàbá lókè Agodi ní èmi ò ní ṣe wáàsí nígbà wo ti wà ní àti tààfà rẹ àti tèmi wá ṣe pọ̀ mo jókòó.
Èyí tẹ wá Bàbá wa Alhaji àgbà ní stadium wọ́n rí bàbá wa lókè Agodi wọ́n ní ńgbà tó ti déhùn àti tààfà rẹ àti tèmi náà ṣe pọ̀ ní stadium.
bàbá lókè Agodi wá jókòó tí mo fi ṣe wáàsí.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún bàbá wa lókè Agodi.
Ẹ wo àwọn àfáà
Bàbá Alhaji àgbà àti tèmi àti tààfà rẹ ṣe papọ̀.
Àti tèmi Kamaludin àti ti Sheikh Adam àfáà rẹ Àfáà rẹ ṣe papọ̀.
ṣe papọ̀. Ẹni tí ń bẹ ní gómìnà gbà náà ṣé àbàláfíà yìí.
Ẹ wo àwọn àfáà o, ẹ wá wà wá tá à ń bẹ lónìí.
Tọ́ ọlọ́mọdé àjàn.
Ọlọ́mọdé àjàn ni.
Ẹlòmíì polówó ń pòfo lọ́rọ̀ bò láti ilé rẹ̀ ni.
Àfáà Islam àwa ń kíra wa pẹ̀lú síyáṣà àfẹ́ràn ara wa.
Nísì má bà nǹkan jẹ́ ni.
Ìbá nǹkan jẹ́ lónìí.
Àwọn tọ̀hún ò ló bá wọn.
Àwọn ò ló bẹ́ẹ̀. Ẹ má pè wá sí yàn yín o. Èyí tẹ́ fi pé kíní ni ẹ pè.
Ẹsẹ̀ tẹ̀lẹ́sẹ̀
inú ọ̀wá tẹ̀lé nú. Àmọ́ àwọn àtàná ẹsẹ̀ wọn tẹ̀lẹ́sẹ̀ inú wọn sì ń tẹ̀lé nú.
Bẹ́ẹ̀ ẹran téèyàn sì tọ́ bá tẹ̀lé èèyàn tí ń lò téèyàn lò dé.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹran bá tẹ̀lé bóun ti mọ̀ sí wọn mọ̀ wá lé padà.
Bẹ́ẹ̀ni.
Sẹ́nà bá tẹ̀lé wa tó bá padà àmọ́ èèyàn lè tẹ̀lé èèyàn yóò ti padà ẹ̀ sí ní mọ̀.
Látògún ọdún ló ti padà.
العلماء ذا العصر
Àwọn onímọ̀ ń bọ̀ yọ̀ lọ́ yí padà.
حبول الود بينهم قطيعا.
Ìfẹ́ ká yà púpọ̀.
Ẹ kò tó bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ ká treat.
Ọ̀dà bẹ́ẹ̀.
Àáfàá tí ń wọṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ nílé ẹ máa gbọ́. Àáfàá ń wọṣẹ́ fáwọn èèyàn ni àwọn àáfàá tí máa ń wọṣẹ́.
Ẹ tí wọ́n máa wọṣẹ́ tí wọ́n pé òun rí náà.
Ọwọ́ sá ìdátọ́ pọ̀. Àwọn tí máa rí náà nìyẹn ni. Obìnrin yìí ló wọ́n á lọ ọ̀dọ̀ àáfàá. Ọdún kẹwàá ni ọdún kẹẹ̀ẹ́dógún ni ìrọ́mọ bí fọkọ mi. Ẹ ṣàánú mi.
Ń wọ́ ọmọ.
Ń wọ́ ọmọ. Sẹ̀mọ̀kọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run náà wọ́n sá sí lọ. Ọba lọ́dọ̀ àáfàá.
Mo sì ṣàdúrà.
Àmọ́ ń tá àáfàá gbélé lọ́wọ́. Ọmọ mẹ́ta ló bí fàáfàá. Lẹ́yìn tọkọ rẹ̀ ń súnmọ́ láti bí ọdún 15 tí ò dóyún. Àáfàá gbé nǹkan mi lé lọ́wọ́ sẹ́.
Àáfàá ṣàdúrà fún ọ wá bímọ fọ́kọ rẹ̀.
Àló bímọ bá àáfàá.
Ẹ ṣẹ̀ṣẹ̀ mi ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ yé náà.
Àáfàá tọwọ́ ọmọ lọ́dọ̀ ẹ̀ pé ọkọ mi ìfẹ́ kí n jẹ́ pé
ẹ bá ń bẹ lóhùn kí n ó bímọ.
bá ń bẹ àáfàá ni Àwọn ẹ̀ ó bì bí gbàtà àáfàá ń tà ó bì àmọ́ tá àáfàá gbélé lọ́wọ́. Obìnrin náà ń gbọ́ bí ti ń sọ̀rọ̀ yìí. Èmi dé àáfàá ọmọ mẹ́ta ló bí fàáfàá.
Ọ̀pọ̀ àròlé ọkọ mi.
Àáfàá mi òun tiẹ̀ oyún mẹ́ta lòun ṣẹ́ fún ẹni tó fún tó lóyún fún.
Ẹ̀dá kọjọ́ Kọjọ́ ra wọn iṣẹ́ tó gbé lọ́wọ́ ọjọ́ yìí wọ́n ibò ni.
Wọ́n sì ń pè wọ́n láàfa. Àfa ìwà Islam.
Náà.
Bá ń lọ nísìnyí wọ́n làwọn àfa wọn lọ. Ẹ wọ àwọn àfa tí ń bá àwọn àfa jẹ.
Ọlọ́run ìjà bàjẹ́.
Àwọn ọmọ téèyàn fi wọ́ ọmọ o, àmọ́ jẹ́ àṣàdúrà fún ọ. Ọlọ́run wọlá bó ti wá bá wa yìí. Wọlá o tún gbowó lọ́wọ́ ọmọ ọlọ́mọ, o tún wá sẹ́yìn fún bíi mẹ́ta.
Èyí ló sọ́dọ̀ Òun dọ̀ síbítù lẹ̀ ni.
Àfa méjì. Ẹ wo nǹkan kọ̀dọ́ síbítù lẹ̀ ọlọ́run bí ti ń ṣe wọ́n. Bá a ti ń báyé lọ ni.
لماذا تبدأ الفتنة منكم إليكم تنتهي من غير صلح.
Ṣe gbọ́ báyìí.
Wọ́n sàn ṣe wá sí
Kí ló wí náà?
لماذا تبدأ الفتنة منكم.
Èéṣe kí ló dé ẹ̀yin àáfàá tẹ̀ ẹ̀ máa fi ìka méjì tẹ̀yìn rìn? Èéṣe ọ̀pọ̀ nù yín irọ́ lẹ̀ ń pa, ẹ̀rí nǹkan kan ẹ̀yin gan ò ríra yín.
لماذا تبدأ الفتنة منكم.
Èéṣe tó ṣe pé gbogbo wàhálà, gbogbo jàgbá, gbogbo à ń ka mọ́lẹ̀, à ń rùn mọ́lẹ̀, à ń jáwó gbà lọ́wọ́ wọn, èéṣe tó ṣe pọ́dọ̀ yín ló ti bẹ̀rẹ̀, ẹ̀yin tẹ̀ka-tẹ̀ka, tẹ̀yẹ̀pẹ̀ tẹ̀yẹ̀pẹ̀.
لماذا تبدأ الفتنة منكم.
Àjẹkùnmọ́ bí mo ti rí nìyẹn.
إليكم تنتهي من غير صلح.
Ìbàjẹ́ ni ó transfer sọ́dọ̀ yín, ọ̀dọ̀ yín náà ló tún parí sí.
Min gairi sulhi.
Míngẹ́rì súlẹ̀ hẹ́yìn kìí ṣe pé wàá tún ṣe o, ẹ̀rí tún ṣe, àwọn tàná tún nǹkan ṣe ni.
Tún kan sí wọn ìbàjẹ́.
Ọ̀pọ̀ tiwa lónìí à ń bàjẹ́ ni. Bó la wá ń lọ, kálukú ó sì pàdé pẹ̀lú Ọlọ́run.
إذا فسد الأنام فأصلحوه.
Bẹ́ẹ̀ bá rí táwọn èèyàn ń rìnrìn kùnrin, bẹ́ẹ̀ bá rí tí wọ́n ń sọ̀sọ́kùsọ, bẹ́ẹ̀ bá rí tí wọ́n ń ṣèṣekúṣe, bẹ́ẹ̀ bá rí tí wọ́n ń hùwàkiwà, bẹ́ẹ̀ bá rí pàníyàn àwọn ọ̀dà, bẹ́ẹ̀ bá rí pé wọ́n bínú ẹni tọ́lọ́run ní ọmọ ní progress tí yín ní kẹ́ ẹ tún ṣe àìṣe bẹ́ẹ̀. Bọ́ọ̀ bá ń ṣe bó ti ń ṣe yìí, o ò lè pàdé Ọlọ́run dáadáa. Bọ́ọ̀ bá ń rìn bó ti ń rìn yìí, o ò lè pàdé Ọlọ́run dáadáa. Bọ́ọ̀ bá ń hù níwà bó ti ń hù yìí, o ò lè ránu Ọlọ́run. Tí yín ní kẹ́ ẹ tún ṣe, èyí ṣe tọ́ wá ṣe pọ́dọ̀ yín ní ìbàjẹ́ ti fò sí, ọ̀dọ̀ yín náà ló bà sí, ọ̀dọ̀ yín náà ló kú sí. Kí ló dé torí ayé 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 oye náà ni ààrẹ yẹn àárín nǹkan kan àrí bí ọ̀sà bá sí ayé tó ṣe pé kò sí ní tó lè ní lẹ́yìn rẹ̀ ni wọ́n máa lò ó lọ lásìkò tiẹ̀ bá tó ń bẹ̀.
Minhu takhruju al-fitna.
Ọ̀dọ̀ wọn náà ló tún parí sí.
أيا علماءنا أنتم كملح.
Gbogbo ẹ̀yin àfáà wa yẹ́nyẹ́ pátá ó antum kamilhin.
أيا علماءنا أنتم كملح.
A kò mẹ́.
Ìmọ̀mù ojú táyé wọ́n ti parí sàárà àwọn lónìí.
Àá àti parí ẹ̀ ńbẹ̀ la wà lánàá. Ńbẹ̀ la fa sọ ìgbà yá ni bá mi lánàá.
Bẹ́ẹ̀ rí nǹkan.
Àbójútáyé nù ni.
Àwọn lọ́nu.
Ọmọ wa nílé ohun tí ì rò.
Adu gbogbo ọ̀rẹ́ yìí.
Ibrahim nílé ohun tí ì rò. Ọlọmọsà kẹ́kọ̀ọ́ gẹ̀. Nílé ohun tí ì rò ni ọ̀dọ́mọdé ní ikú ìjẹ́ wa pọ̀. Òun náà jáde láyé lánàá. Nílé ohun tí ì rò ọlọ́nkọ́ kẹ́kọ̀ọ́ káwọn tó bí. Nílé ohun tí ì rò lábàyàwó ń bẹ̀ ni.
Sábà ṣàánú.
Afẹ́ ìwà Islam.
Ṣàánú àwa náà.
Èé ṣe ikú ní mú kálukú lọ yìí. Ikú ní yọsẹ̀ kálukú yìí. Ikú ní yọwọ́ kálukú láwo yìí. Ṣé bá ti máa wá dẹ̀yìn àwọn bàbá tàná, bá ti máa dẹ̀yìn wọn rú ni?
دخلنا هذه الدنيا أناسي عراة مقرلين بدون شيء.
Afáàjẹ́ tó bí yá sọ̀rọ̀ Ṣàbán. Afáàjẹ́ Islam.
Bẹ́ẹ̀ni Ramadan ló dé mu.
Fatwatuna al-yawm tadullu ala shahr Sha'ban wa fadlihi. Ọ̀rọ̀ wa lónìí yóò máa dá lórí oṣù Ṣàbán àtọ́lá tí ń bẹ fún. Allahumma inna natawassalu ilayka bi shahri Sha'ban. Wọ́lọ́m asakasọ sọ́dọ̀ rẹ̀ pẹ̀lú oṣù Ṣàbán yìí. Antal mujibu da'watal mudtarrin. Ìwọ́lọ́m lọ́ọ́ máa gbàdúrà, lọ́ọ́ máa gbọ́ ìpè ẹni ara ní ara ní á ọlọ́mọsà kánira kó fẹ́ ní kọ́.
يا من يجيب دعاء المضطر في ظلمه.
يا كاشف الضر والبلوى مع سقم.
يا كاشف الضر والبلوى مع السقم.
Àwọn àfáà kanu.
قد
Ó ní yá máa ń yóò yí ibò dọ̀ àlùmọ̀dé tó ń rẹ̀ bẹ́ẹ̀ zọ̀lámí. Ẹni tí wábi tí ó gànú sí tí ó rí ìrọ̀wọ́ Ọlọ́run òun ló yẹ kó gànú sí.
يا من يجيب دعاء المضطر في ظلمه.
Ẹ̀ tá a gànú sí wọn wí o.
Òru ni wàlíyọ̀ Ọlọ́run náà wí nù Kàábà.
Òru ni.
يا كاشف الضر والبلوى مع السقم.
Ìwọ Ọlọ́run, àwọn Ghana wọ́n ráre ráre lébi pé àwọn ọmọ wọn ni wọ́n ń díke fún wa, àwọn ọmọ wọn ni wọ́n ń so bàtà wa, àwọn ọmọ wọn ni máa kó gọ́tà fún wa. Wọ́n bẹ lọ́wọ́ Ọlọ́run ní mo rí pé ń gbọ́ nira ọwọ́ àgbàdua àwọn àríso bàtà Ghana mọ́ ní Nàìjíríà, àrí díkedíke Ghana mọ́ ní Nàìjíríà, ààrẹ ní tí ń gbẹ́ ní gbẹ́rù mọ́ ní Nàìjíríà tọ́jọ́ mọ́ Ghana. Olúwa ọmọ Nàìjíríà à ń bẹ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run síjú àánú wo àwa náà. Àwọn aláṣẹ wa ẹnu ọ̀ràn kankan, àwọn aláṣẹ wa ipa wọn ọ̀ká kankan lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn aṣòfin wa òfin ìranù ni wọ́n ń ṣe, àwọn apàṣẹ wa àṣẹ òṣì ni wọ́n ń pa, àṣẹ tó má wa tí ó mú wọn òun ni wọ́n ń pa. Àwọn adarí wa wọn ò darí wa, èrè ara wọn ni wọ́n ń darí. Àwọn tí wọ́n ń bá wọn mójútó wa wọn ò mójútó wa, kò sí security, kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ lọ ní oko àfikọ́ máa wẹ̀yìn, báwa bá kàn rí mọ́lẹ̀ tó máa wẹ̀yìn, ògìgì lọ́ máa gbọ́bọ̀ gbàdá, ó sì gbọ́ ìbọn bí wọn ò sì sí méjèèjì, wọn apalẹ̀ rẹ mọ́, wọn aláwọn ń wáyé báyìí, wọ́n nàlú ẹ̀, wọ́n na wọn míì, wọ́n bọ́ sọ́wọ́ Ọlọ́run ní lórí lúlù pé àní ẹ pa àwọn ẹbí yín 10 million òun la fẹ́. Àwọn tí ń bẹ ń lé ẹlòmíì ò ní 20,000 bèlè yẹ wá pé 5 million nínú owó tí wọ́n ní á mú wá, wọ́n nà ẹlòmíì ẹ̀mí bọ́ lára wọn.
Wọ́n mọ̀ bí létí wọ́n mọ̀ bí létí rí.
Àwọn míì wọ́n wá fi iná sí jẹ́ríkà, iná sí jẹ́ríkà, wọ́n wá ń yọ sí wọn lára báyìí, gbogbo ara wọn ni wọ́n bàjẹ́, wọ́n yọ sẹ́nìkan lójú, ojú rẹ̀ fọ́ pátápátá.
La ilaha illallah.
La ilaha illallah.
يا من يجيب دعاء المضطر في ظلمه.
Ọlọ́run Nàìjíríà ni Nàìjíríà ọmọ òrukàn ní Ọlọ́run ní ń tọ́jú ẹ̀, kò ládarí, kò lé lérí. Àwọn tá a nílé lórí yìí owó wa ni wọ́n ń kó, àwọn tá a ní pé ẹ ṣáájú owó wa ni wọ́n ń ṣáájú sí, àwọn tá a ní ẹ máa darí wa owó wa ni wọ́n ń darí. Kẹ́nìkan ṣoṣo kó máa kó 100 billion, kẹ́nìkan ṣoṣo kọ́kọ́ lé kalẹ̀ bí ìgbà tó ṣe pé àwọn mọ̀láìkà fẹ́ wáyé, tọ́lá mọ̀láìkà kò pọ̀.
يا من يجيب دعاء المضطر في ظلمه.
Ọlọ́run. Yá kashifa durri wal balwa ma'a saqami.
يا كاشف الدر والبلوى مع السقم.
Àjọtúmọ̀ bí kọ̀dínà máa wá fúdúkà hawla al-bayti wa antabahu wa anta ya hayyu ya qayyumu lam tanami.
قد نام وفدك حول البيت وانتبهوا،
Ọba tí èsù tí ètò ọjọ́ wa a sì jọ àwa jọra wa.
Ọjọ́ kan ọjọ́ kan.
وأنت يا حي يا قيوم لم تنم.
Ọlọ́run ọ̀rọ̀ Nàìjíríà dọwọ́ rẹ̀.
وأنت يا حي يا قيوم لم تنم.
Abẹ́rẹ́ Islam tálókù tí ó sànú Ọlọ́run ló kù láláàánú.
Ọlọ́run ní Ọlọ́run ní.
Àmọ́ tá a kó síwájú wọ̀nyí bí wọ́n bá wá ń wá ipò wọ́n máa wá há rẹ̀ sí, bí wọ́n bá ń wá ipò wọ́n máa wá há owó fún wa. Bí wọ́n bá rí ipò tán ẹni àpè ní bàbá aláàánú ní wọ́n bá rí bàbá ọ̀dájú, ẹni aláàánú mẹ̀kúnnù ní wọ́n bá rí ọ̀dájú mẹ̀kúnnù.
La ilaha illallah.
Ha Olúwa wa anta ya hayyu ya qayyumu lam tanami.
وأنت يا حي يا قيوم لم تنم.
Ìkẹ́ ẹ̀tọ́ Ọlọ́run kò fi béèrè àrọ̀, kò béèrè àrọ̀. Àánú rẹ̀ tóun ṣe òun ò fi béèrè àrọ̀, kò fi béèrè kí lẹ́ẹ̀ ṣe fún mi.
Kò fi béèrè àrọ̀, ẹnu tiẹ̀ ní pé ẹ dúpẹ́ fún mi ntọ́lọ́ ń béèrè mi.
Ọ̀tán. Àwa náà la tún wá lọ pé ọ̀hún.
Àwa la tún wá lọ pẹ́ ká tún wá ń dúnà o.
Ẹni bá tún dúpẹ́ náà ó tún gbà mí sí náà.
Ẹ wo nǹkan kí wọ́n ní táwọn àlọ́ àwọn eléré wá ṣe fún wa nínú.
Tẹ́nìkan bá lórí ṣe kìràkìtà pé ẹ máa bọ̀ wá gbẹ̀ wá gbà, ó ní tó fẹ́ ká ṣe fún un.
Ó ní tó fẹ́ ká ṣe ní
Tọ́ba yìí ti tẹ̀ lọ́wọ́ tán.
ọ parí yọ sọ pàkó sẹ́yìn ni wọ́n máa dé fìlà, àmọ́ tí wọ́n yọ sí fìlà àwọn eléré Nàìjíríà yìí fìlà yóò sì máa tan ná.
Ọ̀dájú bá máa ń fọ̀ ọ̀fà.
Ṣé èmi ò rò pé wọ́n fa fìlà wọ̀nyí o.
Kò dájú pé wọ́n ti rà ń tuntun, wọ́n dé tán, wọ́n gbé ọdún ilẹ̀, wọ́n tún gbé mi ní.
La ilaha illallah.
Owó rẹ̀ kúkú ń bẹ.
N kò ṣe pé owó wa náà wọn ò kúkú fapọ̀ mọ́ gbogbo ẹ̀. Ọlọ́run ó bí yín. Afẹ́yàwó Islam abẹnú Ṣàbán ọba tí máa gbọ́ àdúrà ẹni tára ni.
Náà táwa ń bẹ o.
La yakhfa alayka shay'un min amrina. Kò sí tó pamọ́ fún Ọlọ́run, gbogbo ẹ̀ lójú rẹ̀ tó gbogbo ọ̀rọ̀ wa.
Allahu Akbar.
Faqdi hajatana ya Allah, faqdi hajatana ya Allah. Ọlọ́run mọ́sà bí abùkátà wa fún wa ìwọ Ọlọ́run, kò sẹ́ni tó lè bí ẹ̀ fún wa bí ìbá ṣe wọ Ọlọ́run.
آمين.
Aṣàbánu lahu khamsatun aharufin. Ṣàbáni tá à ń wí Tá a wà nú ẹ̀ yìí, àràfin márùn lóní. Fàṣínù mina sharaf.
Mina sharaf.
Ṣíìnì òun bẹ fún iyì. Àbáyọ̀ wàsílámù wàlẹ̀ àìnù mina olówè.
Olówè.
Gíga nù. Ẹni tí máa ń gbàwẹ̀ wọn o, ẹ̀wọ̀n tọ́lọ́hún tó jọ fẹ́ni tí ń gbàwẹ̀ o.
Àbó ṣe nǹkan míì dáadáa ń bẹ̀ náà.
Wàlẹ̀ báwù mina birri.
Wàlẹ̀ báwù
mina birri. Báàní òun dúró fún oore, bọ́ bá gbàwẹ̀ ni ó rí dáadáa, ó sì rori Ọlọ́run. Wàlẹ̀ alifu mina alifati. Àbáwọ̀ Islam gbogbo èrò mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe gbá, Ọlọ́run á ṣe é fún ọ, kò sí. Wà núnù mina núùr ṣàlùkè ṣàbánu ni núùr rẹ̀ ni wọ́n tó tọ́parí ẹ̀ ìmọ̀lẹ̀ ni àtàmọ́lẹ̀ fẹ́ tó ń bá ṣe àtàmọ́lẹ̀ sọ́kàn rẹ̀ àtàmọ́lẹ̀ sínú ayé ẹ̀. Fahazi ilẹ̀ àtọ́yà min Allahi ta'ala. Àwọn ọ̀rẹ́ ni ó látọ̀dọ̀ Ọlọ́run tọ́lá rẹ̀ ga lẹ́ abdihil mu'mini sọ́ọ̀mà ṣàbán fáwọn ẹrú rẹ̀ tó ṣe pé wọ́n bá gba ṣàbán. Afẹ́ Islam kí ló yẹ ká mọ̀ sínú ṣàbán ni.
Ntọ́ yẹ ká ṣe mbẹ́ náà ni pé Ànábì Muhammad àbáàdì tá a gbọ́ ni pé wọ́n kọ́dà wọ́n bí lọ́dọ̀ Ummu Salama, ọ̀kan náà àwọn tí wọ́n ti kọjá lọ ìyàwó rẹ̀ Ummu Salama, obìnrin dáadáa.
sallallahu alayhi wa sallam
Ó ní Ànábì yìí máa fi sí ẹ, ọ máa gbàwẹ̀ púpọ̀ nù oṣù yìí, ọ máa gbàwẹ̀ púpọ̀ nù oṣù yìí.
Àfa ti ń tu kéwù tí mo kọ́ wa. Àfa ti ń tu.
Dépò pé ìfẹ́ rí bí oṣù míì tó gbàwẹ̀ bí rẹ̀. Ànábì wọn sọ fún wa pé yóò rí bẹ́ẹ̀, inú oṣù ni wọ́n máa kó gbogbo sí ọmọ Ádámà lọ́sọ́dọ̀ ọ̀dọ́.
Àwọn máa ń gbàgbé oṣù náà.
Ẹjọ́ kò tí mi gbà tí ń kọ́ kí nìyí.
Àwọn èèyàn sì máa gbàgbé rẹ̀ púpọ̀, wọn èèyàn sábà rántí rẹ̀.
La ilaha illallah.
Lèmi fi gbà wẹ̀ pé tí wọ́n bá ń gbé iṣẹ́ mi lọ sọ́dọ̀ Ọlọ́run.
Tu'radu al-a'mal ila rabbil alamin.
Tí wọ́n bá ń gbé iṣẹ́ mi lọ sọ́dọ̀.
Wa uhibbu an yurfa'a amali wa ana sa'im.
Mo fẹ́ kí n máa gbà wẹ̀.
Ẹsẹ̀ ẹlẹ̀ mọ́ ń gbà tí nǹkan kí nìyí.
Ọ̀rọ̀ tọ́lọ́run déédéé ni mo ṣe.
Déédéé ni mo ṣe.
Ọ yàtọ̀ táwọn tí ọkọ̀ nǹkan kan fẹ́ lọ bú lágbájá.
Ọmọ bàbá ti káyà kẹta.
Mo ní tí mo fẹ́ sọ.
Mo ní tí mo fẹ́ sọ. Wọ́n gbọ́ àgbákò ọ̀rọ̀.
Yìí dàdúgbò wọn rú.
Kí ló dé? Wọ́n lù ọ́ ni.
Má dàdúgbò wa rú sọ̀rọ̀ sàbá.
Kò tí ẹ̀ lè dàrú. Wọ́n bá ti sọ̀tà lórí èrè ká àwọn ọmọ yọ sí ni wọ́n kọ́kọ́ yọ iná. Kí jẹnẹrétọ̀ wáìn. Mo pe alápàdé yóò pè mí ni.
Ọ̀ ṣe wá sí wàràmọ́tà fi wá wọlé wọn pé níjọ́ sàbá ni wọ́n wá kọ́ wá. Èyí tẹ̀ ń gbọ́ wọn fún yín láǹfààní ẹ̀ gbọ́ yìí. Tóun náà wá kì í wọ́n ní òtún abẹ́rẹ́ pé níjọ́ rí ohun sọmọ òun.
Ṣe ẹ mú eléyìí sí ṣàdúrà yìí.
Wọ́n ní ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ máa náwó mọ́ àwọn tọ̀hún tí wọ́n ti ṣe Ẹjọ́ máa ṣe lọ náà.
ẹjọ́ máa ṣe lọ.
Àwọn náà máa gbé àbẹ̀lọ́nbẹ̀lọ́ wọn òun náà.
Àyín yóò lọ bẹ̀rẹ̀.
Níjọ́ lọ bẹ̀rẹ̀ tó di kọ́sọ́mọ̀.
Àwọn kan bẹ Ọlọ́run tí wọ́n àwọn mọ̀lẹ́kà ti dóhùn wọn.
Bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, bàbá Sàràfà Jara tẹ̀síwọ̀n bẹ̀ lọ́wọ́ wọn nísìnyí. Ìbẹ̀ lọ́wọ́
Bàbá tí wọ́n lásìkò Kùránì lọ́tọ̀.
Bàbá Sàràfà Jara
wọ́n lásìkò tí wọ́n sùn lọ́tọ̀.
Bàbá wa Àlíyàgàn tẹ̀síwọ̀n ṣàdúrà lọ́wọ́ nu yàrá
Kọ́dà aago 4 lónìí ọjọ́ wà sí wọn nù mọ́sálásí wọn. Bẹ́ẹ̀ ṣe dàgbà tóun wọ́n tún ṣe wà sí àlàmísì.
Ọwọ́ àdúrà lójijì. Ya Allah, ya Allah, ya Allah.
Àwọn kan bẹ rí Facebook lọ́dún mi ti ṣàdúrà tiẹ̀. Ẹ kálukú yẹn ẹ kálukú tẹ bá wà káyìn náà múra o. Èé ṣe.
Má wọ sókè, má wọ sókè lẹ́nu Facebook ni yọ ṣàdúrà fún wa.
Gbé gbé
ká ọgbọ́dọ̀ wọ sókè.
Mo ní ta lọ jágbe.
Wọ́n ló ní owó dátà mi ra dátà. Bá yí sókè bá yí sálẹ̀ kí n tiẹ̀.
Àwọn kan ní Wọ́n ti program ọ̀rọ̀ ara wọn, Ọlọ́run sì bá wọn gbà bẹ́ẹ̀.
Àwọn kan nù. La ilaha illallah.
Èyí tá a ṣe lásìkò yìí ni, èyí tá a ṣe lásìkò yìí ni.
Bàbá wa Kùdùsù lè kọ̀rọ̀ báwọn bá gbé Al-Kùránì lọ́wọ́ báyìí, èmi ò rí nítorí máa wí máa tí bá ń tìlà wà lọ́wọ́.
Wọ́n mọ̀ kí lọ ni.
Bàbá lè Kùdùsù ọlọ́mọsàkẹ́ kò ní jẹ́ yọmọ Kùránì ẹ̀ ní ọmọ kí lọ.
Ní gbogbo ilé náà sì jogún ló làwọn náà ṣe.
Làwọn náà tí wọ́n ṣe
Kò sí pé àwọn bàbá wa tá a dákọ̀ yìí náà, àwọn náà jogún lọ́dọ̀ àwọn bàbá wọn ni.
La ilaha illallah.
Àwọn wàlíyí Ọlọ́run.
Àwọn wàlíyí Ọlọ́run.
Bẹ́ẹ̀ sì wá wà káàkiri gbogbo Ìlọrin nù. Kálukú ó lọ dìrọ̀ mọ́ tí bàbá rẹ̀ bá ń ṣe má sọ́ọ́lẹ̀.
Dáadáa tó ń ṣe.
Àwọn dáadáa tí wọ́n ń ṣe lọ mú. Kò sì sí bẹ́ẹ̀ yóò ṣe dáadáa. Àwọn èyí tó bá kù díẹ̀ mọ̀ pé bàbá ti ṣe nu bí wọ́n ti rànjú mọ́ yẹn nù. Èyí tí wọ́n ń ṣe òun lè má da èèyàn má mú yìí
Ìwọ má mú ìrìnàjò má mú.
Torí kò sẹ́ni tí ó ní dáadáa tí ò láì dáa.
Ládùúgbò wa ní bẹ́ẹ̀ bá sọ̀tọ̀ kútọ̀ alájì dábàá ti wọlé báyìí ó ń tọ̀ báyìí ńlọ kúnnù.
Èyí ò kọ́, èyí ò kọ́. Náfìlà táwọn bàbá yín bá máa ń yàn.
Sọ́dà.
Èyí ni ẹ máa yàn. Kùránì tí ẹ bá máa ké èyí tó dáa nù. Àmọ́ àwọn bàbá wa alágídí ni wọ́n wọ́n gbọ́ ọ̀rọ̀ rí.
Ẹ gbọ́ ni àbá rẹ.
Àyè ṣe.
Àbá rẹ ooo ọlọmọsà kí àwọn alájì wọ́n kọ́ alájì ń bẹ láyé nísìn. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n á fẹ̀gbẹ́ jẹ̀lú ẹ̀ yìí alájì ó ti pé gbogbo wa ká kókùn mọ̀.
Ká lọ ká wọn léwu.
Àwọn bàbá yóò Àwọn bàbá yóò dá báwọn.
ká máa nà wọn. Ẹ má mú ìwọ̀n o, àwọn bàbá yìí wòye sí bàbá dáadáa.
Torí àwọn kan bẹ nú amúkùmọ̀ tí wọ́n ní ẹ̀wù wọn láwọn èyí tí wọ́n ti tọ́ da, èyí tí wọ́n bá ń ṣe òun ni ẹ mú.
Òun ni ẹ mú.
Òun ni ẹ mú.
Máa ó kọ bàbá rẹ, ebi kọ bàbá rẹ dáa, jó kọ bàbá rẹ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn ó dá ó kọ bàbá rẹ ní ọjà àmọ́.
Buhari Musa, àfàwà Ibrahim
Hanbali,
Abdulaziz Sulaiman, ẹ jó kọ àbíbò ní. Nígbà tí ó ti pa àwọn aláàjì ọ̀dà.
Ẹ kálukú jẹ́ tiẹ̀, ẹ sì ṣiṣẹ́ tọ̀.
Ẹ ṣiṣẹ́ tọ̀.
Àmọ́ wọ́n fi àwọn àbà wọn dìde ọ̀tẹ̀ ni. Àmọ́ jẹ́ ó fi dìde ọ̀tẹ̀. Ètò àwọn bàbá ẹ̀kọ́ àbàbà yìí máa ṣe bẹ́ẹ̀, kì í ṣe pé àníwòye ṣe ní eré àmì èyí tí wọ́n ṣe wọn ọ̀dà.
Wọ́n gbogbo kálukú ká kójọ láwọn àfa àwọn wa ní ẹ wo òde tá ń lọ yìí, sẹ́mi pé ta àwọn kínní ni kínní ni ẹjọ́ sọ̀rọ̀ kì í kù láì nìkan.
Eriri ibú ọ̀rọ̀ ń bẹ̀rẹ̀.
Eriri ibú ọ̀rọ̀ bẹ̀rẹ̀ Kò sí ló asasi.
lójútì.
Irọ́.
Abẹ́ wàsílám ọ̀rọ̀ tá a bá sọ tá a tún wá padà sí ẹni Facebook pé ẹ dákun ẹnu òun ló gbé wa dákun ọlọ́mọdé ọtẹnu wa.
Ìyáàkà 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 bímọ yóò tazaru mẹ́nu.
Yé.
Sọ́ra rẹ sọ́ra rẹ lérí tó gbé dákun ẹ mọ̀ pé yóò rí bẹ́ẹ̀.
Kìfàkà àmọ́ yaqra'u kàfàkà.
Abẹ́ wàsílám bọ́ọ̀rọ̀ ti dùn tó fúyẹ́ tá à ń sọ yìí, ọ̀rọ̀ rẹ lòmíì sọ ńgbà tó gbòòrùn ẹ̀wọ̀n, ó gbòòrùn ẹ̀ pé sẹ́wọ̀n kọ́ ní ń bọ̀ yìí, wọ́n fi mọ́tò sí rìvásì ni, mọ́tò ẹnu wọn wọ́n fi sí rìvásì ni.
Ó sì ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́ kí ni?
Yóò tiẹ̀ ṣiṣẹ́ wo tì.
Wọ́n ti wà lọ́hùn. Ọ̀rọ̀ òun ló le jù.
Ọlọ́mọdé á sì wí o.
Àbí o.
Ọlọ́mọdé á sì sọ.
Òun ni wákàtí a máa dáhùn. Ọ̀rọ̀ tá a wọnú Kùránù tá ò bá.
Tauba.
Tá a wọnú àdìsí tá ò bá.
Tauba.
Ọlọ́run màjá mẹ́nu lé bẹ̀ Olúwa wa.
Màjá mẹ́nu lé bẹ̀ Olúwa wa.
Ayé ń gbọ́ wá, ayé ń gbọ́ ọ̀rọ̀ kálukú.
Kálukú ń bẹ bí jókòó, àwọn tí ń gbọ́ wọn là ká yìí wọ́n gbọ́n gbójú.
Àáfàá àwẹ̀ wàsílám ọlọ́njẹ́ àrí yín pẹ́ sẹ́ẹ̀rí kí ni Facebook yìí dídá rẹ̀ kò tó àyídá ẹ̀ sẹ́ẹ̀rí gbogbo tí kálukú ń ṣeun Facebook ń fi ń pamọ́ ni. Níjọ́ tó o bá ṣe rédèrèdè báyìí Wọ́n kàn wá gbé wa, ebi wọ́n lọ sọ báyìí.
wọ́n kàn gbé wa. Àjẹ́ pé wáàsí kálukú Wáàsí kálukú tẹ rí òun tí kálukú ń ṣe òun wọ́n ń ka tẹlómi nísìnyí wọ́n náà ló báyìí báyìí.
ebi wọ́n ló wí báyìí.
Wọ́n ló báyìí báyìí.
Àáfàá àwẹ̀ wàsílám kọ́dà bẹ́ẹ̀ bá lọ́mọ tí ń ṣe wáàsí nísìnyí kó pè kalẹ̀ kọ́ wọ́n ni ẹni má jẹ́ wọn gbé wáàsí mi èmi rẹ̀ tira wọn o. Nígbà tí ebi bàbá rẹ̀ ló wí.
Ọ̀kẹ́ tó nù.
Ebi bàbá rẹ̀ ló wọlé.
Gbọ̀ntọ́ sọ o.
Màntọ́ sọ àfọ̀n wáàsí.
Ọlọ́run pẹ̀lú èmi pé àwọn kan ní sórí sórí tí lọ́lọ́run mọ̀ dá sí.
Ebe ẹ pè mí ná. Ẹ pè mí lálẹ́.
Ìtọ́ba di tí ń bá lọ mọ̀ dá sí mọ̀ sí tiẹ̀ lọ.
Nígbà wọn sì ń fà mọ́ra wọn lọ́mọ ní ẹ̀san ló dé.
Torí Ọlọ́run kó ṣàánú wa, omi ń bẹ ìjọ tí òjò ń pa iyọ̀ òrí ń dunnú ni. Òrùn wa dé òrí náà wá yọ.
Òrí náà wá ń ṣe yìnyín.
Òun náà wá pé àti tiẹ̀ náà bórì.
Àti tiẹ̀ náà ẹ lọ́kùnrin ẹ̀jẹ̀ àrọ́ra. Àfáà ìwà Islam ẹ ti sọ̀rọ̀ fún wa ẹ wá gbọ́. Qala Rasulullah sallallahu alayhi wa sallam onínàkó abdanakum ẹ má ara yín ẹ fọra yín mọ́ bisawmi Sha'bani pẹ̀lú àwẹ̀ Sha'bani. Sẹ́mi pé ẹ ọlọ́mọṣà ṣe dáadáa fún wa náà. Ọmọ kan bẹ ládùúgbò wa lájìkò bí ilé ọlọ́lá olóko àfáàmì mi bá rí èmi èké lóko àbúrò wa ní àfáàmì òun náà wà bú ẹnu àwẹ̀ oṣù mẹ́ta nígbà ọmọ kékeré
ó sì rọ̀ ọ́ lọ́rùn.
Ọ̀rọ̀ Ọlọ́run Bí tí ń bá lọ àbẹ́ àlám lọ́dọọdún bí ti ṣe nù ó bá bá gba síta ṣàwárí tán kó tó wọn jẹun.
ẹ má discourage rẹ̀. Ọ máa pé ànábì ọ̀gbà rẹ̀ kò fi lẹ̀ fòun àtọ́lọ́hún lẹ̀.
Fi lẹ̀.
Òun àtọ́lọ́hún lẹ̀. Ìwọ tó o bá lè ṣe ìwọ náà ṣe nǹkan mi.
Ìwọ náà ṣe nǹkan
mi. Tó o bá sì ṣe nǹkan mi múra kí ìwọ náà jẹ́ àbá kinní kan.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Nínú oṣù táwa yìí nísìn ní oṣù ṣàbánu tó ń bẹ nísìn ìdajì rẹ̀.
Tọ́ ẹ máa ara yín pẹ̀lú kẹ́ gbààwẹ̀ ṣàbánu ẹ máa ara yín òun lẹ́wàá fi ṣe kí ni lè ṣèyámi ṣáà ramadana ń bẹ̀lẹ́ ti get prepared fún àwẹ̀ ramadana. Àwọn àfa.
Torósù ni oṣù tí ń kilẹ̀ ẹ̀ bọ̀ ni.
Fama min abdin yasumu thalathata ayyami min ṣàbáni.
Tọ́.
Kò sínú ẹrú kan tí ó gba àwẹ̀ mẹ́ta. Ẹ wò ìjọ mẹ́ta nínú ṣàbáni. Dákun ọmọ ìyá mi ìwọ náà mújọ́ mẹ́ta kan kó fi gbà.
Kò lè rárá.
Kò lè.
Kò mú Mọ́ndé mọ́ Àlàmísì.
Ó ti tán.
Ó tó dá Àlàmísì tó ń bọ̀ tó mú.
Ó tún mú.
Ó bù sí.
Ó bù sí. Wọn náà ṣe bẹ́ẹ̀ dákun ẹ wá gbọ́ wọn ànábì kò sínú ẹrú kan tí ó gbàwé ìjọ mẹ́ta nínú oṣù ṣàbáni. Thumma yusalli alayya miraran tí wọ́n mú tẹ̀síbá rẹ̀ ń wọ́n sàṣà láti fi ànábì dáadáa.
Kọ́bla ìfitọ́rìhì ṣáájú kó tó sínú.
Ọtọrọ kẹfà nẹ́bí.
Ọlọmọsà kí anabi Muhammad.
Gbogbo ẹ̀yà wa àwẹ̀ yìí dáa púpọ̀ ní àmẹ́ni ọba jẹ gbèsè ẹ dákun ẹ san ti Gbèsè ní kẹ́yìn ọ̀sán.
Ẹ dákun ẹ san gbèsè tẹ́ ẹ jẹ. Ẹ san gbèsè ẹ dákun.
Gbèsè ń bẹ ní ọrùn obìnrin mi.
Bàbá ṣe ń tà wí àfáà Islam illa gafarallahu laha ma taqaddama min dhanbihi. Gbogbo tó ti ṣe lẹ́sẹ̀ sẹ́yìn Ọlọ́run á yà fi.
Ọlọ́run ọba yìí sì ní ala kulli shay'in qadir ọlọ́gbàrá láti ṣe.
Ẹ gbọ́ ni bàbá wa láyé. Ọlọ́run gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, Ọlọ́run tá a gbọ́dọ̀ máa sìn, ohun gbogbo ló lè ṣe. Àbíbù, ohun gbogbo ló lè ṣe,
ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, Olúwa tá ò gbọ́dọ̀ máa sìn,
ohun gbogbo ló lè ṣe.
Ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, Ọlọ́run tá a gbọ́dọ̀ máa sìn, ohun gbogbo ló lè ṣe. Ọ̀yá.
Ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, Ọlọ́run tá ò gbọ́dọ̀ máa sìn, ohun gbogbo ló lè ṣe.
Ọmọ pé wákà Ìlọrin ní wákà tó o bá fi ohùn mi wọnú wákà wọn yóò sì máa gbọ́.
yóò fẹ́ wọ́,
Ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, Ọlọ́run tá a gbọ́dọ̀ mọ̀, tá a gbọ́dọ̀ e méjì nù lọ́tẹ̀lera wọn, kì í ṣe Olúwa tá ò gbọ́dọ̀ mọ̀ ó ti lè kó, Ọlọ́run tá a gbọ́dọ̀ mọ̀ sí, ohun gbogbo ló lè ṣe. Ọ̀yá.
Ohun gbogbo ló lè ṣe, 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 Ọlọ́run tá a gbọ́dọ̀ máa ohun gbogbo ló lè ṣe.
ṣe,
Àti bàbá wa láyé àti bàbá wa Habib, Ọlọ́run bá yọ́nú sí wọn.
Àmín.
Àbíbù, Àbíbù, ẹ̀sìn wo wọ́n kàn sí láyé? Èmi àmọ́ o.
Wọ́n náà lọ sọ.
Wọ́n náà lọ La ilaha illallah.
Ramadan wà dùn adùn yìí.
Ramadan dùn. Lọ́kùnrin Ọlọ́run jẹ́ sojú ajá tó pọ̀ pọ̀lọpọ̀. Wa barakallahu fi rizqihi. Ọlọ́run ní sọ ọgbà náà, ọgbà mẹ́rẹ̀ẹ̀ta àwọn náà, èmi Ọlọ́run wà fún àlùbáríkà sínú àsìkí rẹ̀. Ntọ́ òní mú pé ọmọ ni. Wa akhbarani Jibrilu, arábìnrin Jibrilu wà ń fún mi ńlá bari. Anna Allaha ta'ala, pé Ọlọ́run tọ́lá rẹ̀ ga ni, yaftahu fi hadha ash-shahr 300 bab ar-rahma. Arábìnrin Jibrilu wà ń fún mi ní ìrò pé inú oṣù Ṣàbánì yìí 300 ojú ọ̀nà lọ́lọ́run máa ṣí kalẹ̀. Afẹ́ wa Islam 300
yóò sì
gbáragàdà kalẹ̀. Àwọn ojú ọ̀nà wọ́n ní bab ar-rahma, ojú ọ̀nà àánú, ojú ọ̀nà àkẹ́. Ọlọ́run gbogbo ẹ ti ń gbọ́ wa báyìí pátá, dákun Ọlọ́run mọ́sà kẹ́ wa.
Àmín.
Ọlọ́run kó gẹ̀ wá.
Àmín.
Ọlá Qur'an al-azim.
Àmín.
Afẹ́ wa Islam, Allahu latifun bi ibadihi. Aláàánú lọ́lọ́run pẹ̀lú àwọn ẹrú ẹ̀. Bí ìbá ṣe bẹ́ẹ̀ wo bí abáyédé ni, ẹ wo bí alóde ni. Náà ni.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahu latifu bi'ibadihi.
Èmi Ọlọ́run aláàánú ni mí pẹ̀lú ẹ̀yin ẹrú mi tí mo dá àánú nìní ń lò pẹ̀lú yín nìsín ẹ ti lo ayé gbò.
Yarzuqu man yasha wa huwa al-qawiyyul azim.
Nínú oṣù yìí Àwọn àgbàlagbà wọ́n ní nínú oṣù Ṣàbánì yá Làtífù ni wọ́n máa fà jù.
àwọn àgbàlagbà. Wọ́n máa fà dáadáa.
Ọmọ ìyá mi ìwọ náà mú tẹ̀sùbà máa fọ yá àìkírun tá a sáré ń dé wíìrì nítorí kíni torí pé ọlọ́wọ́ bọ́ọ̀lù àwọn táyé wọn ti dáa, àwọn tọrọ tí wọ́n ti gúnrégé, àwọn tí wọ́n lówó tí wọ́n tiẹ̀ wá mọ tí wọ́n fowó ń ṣe mọ́, òun ni wọ́n sì wọ́n ń sin èrè nítorí wọn ìwọ òsì rówó jẹun.
Àwọn pé àlọ́mọ́ká wọ́n bá ti sálámù wọn lọ́nu kàábà bẹ̀rẹ̀ dọ̀tí.
Kàábà ṣé kàábà bẹ̀rẹ̀ dọ̀tí àwọn náà lọ́mọ́ká wọ́n sálámù báyìí gbogbo wọn ń kàtẹ́ mọ́.
Gbogbo wọn kọ́ tọ́lá àwọn náà lọ Wọ́n jòkó wọ́n sì mọ kékeré àti gbogbo wọn kí wọ́n lọ.
àwọn náà lọ àwọn kan jòkó. Gbogbo wọn kọ́.
Gbogbo wọn kọ́ ọba ti dánwò rí pé àjọpọ̀ èdúró mú kàbá. Gbogbo wọn jáde lọ wọn jáde.
Ibi táwọn bá lódòdó wọn wọn fẹ́ kọ́ dàrú. Torí sísì mẹ́fà lòun.
Kó o tó dìde tẹ́lẹ̀ ló ti dàrú.
Ó ti dàrú. Níbi o ti ta gan ó ti dàrú.
Àwọn tó ń pè wọn sálámà ń kábà wọn dìde wọn ń lọ bí ó ti tàwáfù ni àwọn wọnú ọgbọ́n kíní Kò sí.
Kò sì sí kàbà lọ́dọ̀ tí yín ní. Ọwọ́ ń sáré dìde.
Kọ́dà kò sí sàfá.
Àsálámà òdìdè pọ́nkán. Ẹlòmíì jẹ́ irun. Àjọ kásùbà ni o. Gbogbo yòókù kò kí mọ́. Ọwọ́ adé lásùbà. Tí dàda ní ṣe Allahu Akbaru. Ọba sáré wọlé ọ̀sán ń pè irun làdá ní ń pè irun lọ́ntì òun wọ́n sáré wọlé.
Àyílà tàná ọjà pọ̀, alásàrì tàná ọjà pọ̀.
Kó tó kásùbà.
Ntẹ́ fi mọ̀ pé ń jẹ́ wọn nà.
Mi wa mi.
Mọ́ mi kí ló dé tó báyìí?
Ọlọ́run bá tó fẹ́ dáadáa fún wa. Bí ìrùn bá ti di méjì tẹ́ ẹ bá ti ń san kẹ́ ẹ tó kì kan ẹ mọ̀ mí ni.
Ọlọ́run.
Ògùn Ọlọ́run kan tó wà mẹ́ńbẹ́ kò sí ni èyí ó sì kí.
Allahu Latifu bi ibadihi.
Allahu Latifu bi ibadihi.
Ọlọ́run èmi àánú ní í ṣe pẹ̀lú yín.
Yarzuqu man yasha wa huwa al-qawiyyul
Kókà bàbá lọ́ba ṣe Latifu jù tó bá ṣe é jù wọ́n ó gbé lọ ilé ẹlẹ́rọ̀ wọn nílọ.
La ilaha.
Ẹ rí òun tẹ́ ẹ tún rí báyìí.
Abẹ́rẹ́ nǹkan.
Ẹ tún rí ẹ rí báyìí.
Afa ìwà Islam Allahu Latifu bi ibadihi.
Allahu Latifu bi ibadihi. Yarzuqu man yasha wa huwa al-qawiyyul azim.
Al-Qur'an nù ni wa huwa al-qawiyyu al-aziz. Afa ìwà Islam ẹ wá wùtọ́ lọ́hùn wí ni o. Ó ní yarzuqu man yasha. Ẹ yà wọ́n bá fẹ́.
Ọlọ́run já mọ́ bẹ́nu ẹni tó
Ọlọ́run já mọ́ bẹ́nu àwọn tó fẹ́ o. Àṣẹ ni Ọlọ́run bá tún fẹ́ ni.
Gbogbo ń tẹ́lẹ̀ tá à ń rí lára kálukú ni bọ́lọ̀ ti prógrámù rẹ̀ ni.
Àfa ìwà Islam a jẹ́ pé àfa àgbà Sheikh Tajul Adabi bàbá waliyillah rahimahullah. O bọ́lọ̀ ti fẹ́ ló ṣe.
Sheikh Labib.
Bàbá wa ń dá sàláàtì.
Bọ́lọ̀ ti fẹ́ ló ṣe wọ́n.
Táwọn ní yẹ́s sómi ń bẹ́nu ọkọ̀ wọn lómi wà ọ̀yà rọ̀ sí.
Kì í ṣe pé kí wọ́n lọ rọ sí o.
Bọ́ ọ̀rọ̀ mi sí tiẹ̀ tọ́ wa nígbà náà ahamusaka aláwù yasu ahamusaka aláwù yasu aham ẹ́ńjìnì ọ̀nà kì wọ́n náà ọ̀nà kì pọ̀ mọ́. Àwọn bàbá wa ń dá sàláàtì Ọlọ́run prógrámù gbèsè ayé wọn àwọn náà sì prógrámù ẹ̀ pẹ̀lú Ọlọ́run Ọlọ́run ti sáyẹn.
Wọ́n ṣe nǹkan míì kú tọ́lọ́ náà ni.
Tọ́lọ́run ni wọ́n gbé Ọlọ́run wá ń ṣe tiwọn nísìnyí ẹ̀wọ̀n nǹkan.
Wọ́n ṣe tọ́lọ́run wọ́n ṣe tiwọn náà. Tiwọn náà ni.
Ẹ̀rọ mi sí àbọ̀ ọba sì ti délé jòdánù lọ́ọ́ rí pósí ẹ̀wọ̀n nǹkan tá ń ṣe yìí.
Ọ̀ sì gbọ́dọ̀ dán wo.
Má sì dán wò. La ilaha illallah.
Kálukú ọmọ tó ń ṣe ní.
Abẹ́yà Islam èmi náà fẹ́ dán Ọlọ́run wò ní. N bá dé sálẹ̀ nínú wọn ju ikú mọ́tò mi.
Ẹ sábà jò Ẹbí mi jò sínú gálọ́ọ̀nù kankan máa gbé lọ.
Mo tiẹ̀ fẹ́ mọ bóòlù Ọlọ́run. Ẹ máa gbé lọ.
Ẹ gbé fèmí.
Àmọ́ ẹ̀yìn tí ì lọ torí wọ́n sítáàtì ọkọ̀ wò.
Ọ kò ní ìdí yóò ṣiṣẹ́.
Yóò ṣiṣẹ́.
Ẹ jẹ́ lọ́dà síbi tèmi náà.
Mo tiẹ̀ fẹ́ dán ọ̀hún ẹ̀yin náà tiẹ̀ fẹ́ ṣe ń dáhùn bàbá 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 dáadáa.
Bẹ́ẹ̀ bá ti ẹ máa gbọ́ bẹ́ẹ̀ bá ti ń dùn mí ní wò tẹ̀ ń kó sínú ọkọ̀ yín èmi ọmọ lọ ní epo ní wọnú mọ́tò mi. Kẹ̀kẹ́ jọ dẹ̀ wò.
Ṣe rí
Tọ́lá àdájàgbà náà máa rọ epo sí mọ́tò wọn.
Ọlọ́mọsà kẹ́ àfàgbà. Ọlọ́mọsà kẹ́ àfàgbà. Nínú àwọn kàràmá àti àfàgbà tá à ń gbọ́. Ọlọ́mọsà kẹ́ mọ́jẹ̀lé àfàgbọ́ mọ́jẹ̀ bàjẹ́ láyé láyé. Bàbá wa Khalifa Sheikh Tajul Adabi ọlọ́mọba pẹ̀lú bàbá.
Méje nínú ọ̀dà horo.
Mọ́jẹ̀lé náà ọ̀dà horo. Ṣe rí wọn mọ̀ pé wọ́n ní àfàgbà bá ẹran sọ̀rọ̀. Ọmọ ẹ̀sìn ìwọ ọmọ ẹ̀sìn yìí máa lọ lé jẹ́ wọn lọ fọ ìyá rẹ̀.
Lọ́fà lọ́fà.
Lọ́fà máa lọ lé jẹ́ wọn lọ fọ ìyá rẹ̀. Èmi ẹran kan wà ń bẹ ládùúgbò wa èmi náà wà ní bí isnillah bí isnillah bí isnillah ẹ̀mẹ́ta mo ní wá.
Sọ́sì wá.
Ẹ máa gbọ́ nígbà tí ọ̀wá lè ń bá ń bá wọlé lọ àtọ́lọ̀ àtọ́ tà tí máa yìí fún mi ni.
Ń bọ̀ náà ni.
Ọ̀dà fún mi lẹ́yìn.
Bísí láì tẹ́ fi kó ẹran bọ̀ dé tìjàtìjà ni.
Èmi ní ọ wá mo fẹ́ sọ bí àfàgbà ọkàn mi ni bá nígbà mo yọ igi sí.
Àbá Buhari ti di wòlíì. Ẹ ti di wòlíì.
Ọkàn mi ni sẹ́.
Ẹ bú ẹni gbígbà wọn.
Kọ̀ wá ọkàn mi.
Ẹni gbà wọn. Àbá wa Sheikh Buhari àwọn náà pe àgbò wọn ni ọ wá.
Ó sì kàn mí.
Ẹ wá dúró kọ́ dá yín lóhùn ẹ̀ ń wọlé lọ ní èmi mo dé yìí.
Ọkàn mi ni. La ilaha illallah.
Azaharu
Àríwá pẹ̀lú Ọlọ́run àsọdájú àwọn lọ. Ẹ fi nǹkan kí nǹkan wé nǹkan kí nǹkan.
Jọra wọn.
Àwọn bàbá tàná.
Allahu Akbar.
Alájí àgbà Ọlọ́run programu ayé wọn ni.
Allah.
Bàbá alágbàjì Ọlọ́run programu ayé wọn ni.
Ṣe tiwọn náà.
Ó tún ṣe tọ́lọ́run ní Ọlọ́run ṣe tiwọn ni.
Ṣe tiwọn náà.
Wọ́n ní wa ń bàdà mí ni hálò tó wà lí ihim àní sẹ́rí àti fàtẹ́rọ̀kẹ́ wọn
máa
àwọn tàná bẹ́ẹ̀ bá yẹ̀yẹ́ wọn ọlọ́wọ́ yẹ̀yẹ́ yìí náà tàwọn generation ti ń bọ̀ lẹ́yìn.
Àwọn tànẹ́tẹ̀ lọ.
Àwọn afá àtàná.
Ìbá wọn ọ̀kan ti wọlé ọtí yìí sì lọ kó ọtí jáde ó ní ẹ máa kó ọtí tẹ bá ní wá. Ayé wọn pè àfa ń lọ kó Àsọ ti gbẹ́ kòtò sínú ilé rẹ̀ yín wá lọ da ọtí síbẹ̀.
àfa ń lọ kó tí.
Àwọn ní kí ló tó fi ṣe bẹ́ẹ̀ ó nígbà wọn bá wọ adébíyẹ tí mu tí wọn bá rí mọ́.
Ẹ ó fi jagun fọlọ́.
Ẹ wò kan.
Kìí ṣe pé òun ọ̀lọ́ mú ní wọn ọgbẹ́ kòtò wọn lọ ọ̀rọ̀ ọtí dà síbẹ̀.
Àwọn àbá àti mú nísìnyí.
Àwọn eléyìí
Àwọn múmu gidi, àwọn eléyìí ibú àbá mutí nísìnyí.
Ọlọ́run mọ́sàbá tó wọn sí. Mọ́ kí bẹ́ẹ̀ ló ti wá.
Ìbàdà mi ní hàn hálù tó wà lé ọlọmọsà kí wọ́n sí àgbà.
Wọ́n bàdá
Tí fàtẹ́rẹ́ kò hàn Ní wọ́n bá ń ṣe nǹkan mi, wọ́n bá ń ṣe nǹkan mi, wọ́n ní ọwọ́ díẹ̀ wò àwọn òṣèbàjẹ́.
máa lọ.
Wọn ò ṣe bàjẹ́.
Irú ẹni tí lọ kó tí òun nísìnyí wọ́n ní ẹ wà fà orí tọ́jú.
Man lam ya'rif ahwalana.
Lámúyẹ̀fọ́ àkọwálà ẹni tí ọba mọ bá ti rí kò lè mọ bá ti ṣe. Àwọn mọ̀ bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ bẹ́ẹ̀ tí ń bọ́ lọ́wọ́ bá wọn lò.
Ọlọmọsà kẹ́ gbogbo wọn.
Àmín.
Gbogbo ẹni bá yẹ̀yẹ́ àwọn afáàtàná, Ọlọ́run ó yẹ̀yẹ́ òun náà.
Yu'adihim
sẹ́rí wọn àtọ̀.
Bẹ́ẹ̀ ni. Faman yu'adi
sari'ul hatab.
Yóò kún hán.
Hàn. Ìsàgbẹ́ tí jóná ń hàn ní bẹ́ẹ̀ lòun náà.
Ẹ tó bá ti ní àwọn ẹni Ọlọ́run lọ́wọ́ mọ̀ bá já.
Bẹ́ẹ̀ ni.
Ilé òun ò ṣe é dànù aburú kọ.
Tọ́lọ́rọ̀ wọn lòun wọn máa sọ tí ọ̀dà.
Torí àwọn ò ní í jà, Ọlọ́run wọn ní ọmọ ìjà.
Yẹ mọ̀ kú díẹ̀ díẹ̀.
Eríṣiríṣi làwọn afáàná ní àwọn Sufi nìyẹn, àwọn Sálàfù nìyẹn, àwọn kìnìkan nìyẹn.
Ẹ lọ́ọ́ ṣe pọ̀ sálámọ̀ sí kálukú wọn.
Ẹ sálámà sí Àbọ̀rọ̀ Islam.
Má fojú tí ọ̀dà wẹni orí mọ́.
Àìwòsí o, àìgbọ́bùṣe. Agbọ́mọgbà lóhùn tí ó yẹ ká.
Àgbọ̀mọ́gbà lókun tí ó yẹ
Ìkẹ́ àtọ́là tó kó.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Èèyàn méjì, ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, èèyàn mẹ́ta kọ́ máa bọ̀. Ẹ̀wọ̀n tí mo fẹ́ ṣe lónìí o, èèyàn mẹ́ta péré, ọkùnrin méjì, obìnrin kan, kọ́ máa bọ̀ ní Diamond 88.
Ẹ̀yin èyí mélòó?
Mo fẹ́ fún wọn ní ẹ̀bùn ni.
Wọ́n fún ẹlẹ́sìn fẹ́.
Àgbẹ̀bùn fẹ́ ṣe é ṣe nù. Ẹni ọba ti kọ́kọ́ dé tó wá ní èmi agbọ́dọ̀ rédíò wọn ni kí n wá gba sẹ̀mó. Ẹni ọba ti kọ́kọ́ dé, ẹgbẹ́ kan fún un.
Ṣé tọ́ba wa ló ọgbà?
Tọ́wá nù ọgbà tó wá béèrè ni pé àbá Buhari ní èèyàn méjì kí wọ́n gbé kan fún un.
Ẹ̀ẹ́dì
Ẹni ọba tó wá lẹ́lẹ́kejì tọ́jọ́kùnrin kí wọ́n gbé kan fún un. Tàbá aróbìnrin tóun náà wá tó ní ilé náà làwà tí wọ́n ti ní ká máa bọ̀ pé ká wá èèyàn mẹ́ta péré ká gbé kan fún un. Ọ̀tán.
Ọ̀dà ọ̀dà ọlọ́mọdé aṣọ ìjálẹ̀.
Professor Amana Abubakar Amana ló ní kí n fún wọn ní ráìsì mẹ́ta.
Èmi ń tara lọ ta.
So èèyàn mẹ́ta náà mo ní ọwọ́.
Èmi tara lọ ta.
Salatu rabbi wa salamuhu
Wasalamu
ala abina
Alaji Àgbà. Salatu rabbi wa salamu. Salatu rabbi wa salamu ala abina Alaji Àgbà.
Tí o bá tẹ̀lé ń tọ́ bá ké. Àfàwẹ̀ wàsílám alẹ́ ní kéwú tí o bá tẹ̀lé ń tọ́ bá ké.
Kéèyàn tẹ̀lé o.
Ẹni kéwú tí o bá tẹ̀lé ń tọ́ bá ké. Yéé kéwú ṣètánì ní kò ní dùn mí.
Ẹni kéwú tí o bá tẹ̀lé ń tọ́ bá ké.
Àfà ẹni kéwú tí o bá tẹ̀lé ń tọ́ bá ké.
Àbí kéèyàn tẹ̀lé o.
Kéwú ṣètánì ní kò ní dùn mí.
Ẹni kéwú tí o bá tẹ̀lé ń tọ́ bá ké.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Lọ ṣeun.
Awẹ̀ tí ọkọ̀ wá.
Àwọn kan mọ̀ bẹ́ẹ̀ géètì.
Àwọn àtòtí àwọn.